Ẹ̀yin èèyàn wa, Portable ọmọ Ọlálọ́mí rèé. Ó ti jáde ta fídíò àkọ́kọ́ tí ó ṣe rèé lẹ́yìn tí ó kúrò ní ìlú Ìlọrin. Portable dẹ̀ fohùn lẹ́ o pé anybody tó bá ṣe mọ̀nàmọ́ná pẹ̀lú ń báyìí, pé kò sí ti ń jẹ́ freedom of speech mọ́ o. Ó ní wọ́n kàn ń tàn yín ni o, pé wọ́n kàn kọ́ sínú ìwé ni o, pé kò it's not there is nothing like freedom of speech o, pé ìwọ tó bá ti lè dákọ̀hún àbó lọ sórí bóyá Instagram ni, bóyá TikTok ni, tó lọ ń comment, àbórí Facebook báyìí, pé òun kàn déédéé ráwọn ọlọ́pàá tí wọ́n wá serve ẹ níwèé pé ó ti dáràn o, wọ́n wàá gbé ọ ni. Ó ní torí wọ́n ti ṣèkà fóònù náà, dandan ni pé ó náà dẹ̀ ready nsìn láti bójú anybody jẹ́. Kí nìyẹn bá dé? Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ń dà sọ, ẹ já gbọ́n tí Portable fúnra ẹ̀ tó sọ. Portable kí owó dẹ̀ tún sọ àwọn ọ̀rọ̀ míì náà síwájú, ṣùgbọ́n kí làwọn ọ̀rọ̀ míì tó sọ? Ó yá, ẹ já gbọ́n nǹkan tí Portable, ẹ já gbọ́n tó. Ẹ̀yin èèyàn, ẹ bá wa share pẹ̀lú àwọn èèyàn wa o, kí wọ́n mọ̀ wípé tẹ bá ń gbọ́ tuntun tó ti jáde o, Portable ti sọ̀rọ̀, òun rèé, òun rèé.
Wọ́n ti ṣèkà fún mi o, so èmi náà lè ṣèkà fún anybody o. Ó kàn lọ sọ̀rọ̀ ń pa mi online àbí TikTok o, lórí Telegram o, Instagram o, you talk bad about me, wọ́n fẹ́ lọ já ẹni. I swear to God who made me, màá bá yín náwó ẹ̀ bá. To those people wey dey defamation me, dem borúkọ mi jẹ́, or you put bad comment on my page, ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o. Wọ́n ti ṣe fún mi náà, èmi náà lè ṣe fún anybody o. Talk good about me now, talk good about me, say good about me. Portable Ọmọlálọmí Badmus Bíbò Kìkìọlá, tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ mi, ẹ sọ̀rọ̀ gidi pa mi. If you talk bad about me, I swear to God who made me, my competition gba nd kò síbi tó bá wọ̀ ọ́ máa gbé ẹ. Ògo ni mí. Ẹ ṣáà ti bó ṣe ń lọ. Another day, another blessing, another day, no more problem. Ẹ ṣáà mọ̀, nínú ogun lògo wà. Wọ́n ní more problem, more money. Ó yá, àtúwá ṣèǹjì ẹ̀, another problem. Ó yá, God, solve my problem. Another day, another blessing. God, help me solve my problem. Call God, forget Adam and Eva, they dey fuck up. Call God first. Ọlọ́run bá ti dá ẹ lóhùn, call God. Wá to those people wey dey defamation me, dem borúkọ mi jẹ́, or you put bad comment on my page, ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o. Wọ́n ti ṣe fún mi náà, èmi náà lè ṣe fún anybody o. Wọ́n ti ṣèkà fún mi o, so èmi náà lè ṣèkà fún anybody o. Ó kàn lọ sọ̀rọ̀ ń pa mi online àbí TikTok o, lórí Telegram o, Instagram o, you talk bad about me, wọ́n fẹ́ lọ já ẹni. I swear to God who made me, màá bá yín náwó ẹ̀. Ẹ ṣẹ́gbọ́n ìkàlọ́ ṣe fún mi náà. To those people wey dey defamation me, dem borúkọ mi jẹ́, or you put bad comment on my page, ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o. Wọ́n ti ṣe fún mi náà, èmi náà lè ṣe fún anybody o. Wọ́n ti ṣèkà fún mi o, so èmi náà lè ṣèkà fún anybody o. Ó kàn lọ sọ̀rọ̀ ń pa mi online àbí TikTok o, lórí Telegram o, Instagram o, you talk bad about me, wọ́n fẹ́ lọ já ẹni. I swear to God who made me, màá bá yín náwó ẹ̀. Ẹ ṣẹ́gbọ́n ìkàlọ́ ṣe fún mi náà, máa ṣe fún anybody. Don't talk good about me now, talk good about me, say good about me. Portable Ọmọlálọmí Badmus Bíbò Kìkìọlá, tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ mi, ẹ sọ̀rọ̀ gidi pa mi. If you talk bad about me, I swear to God who made me, my competition gba nd kò síbi tó bá wọ̀ ọ́ máa gbé ẹ. Ògo ni mí. I swear to God, federal government liability, ọmọ ìjọba ni mí. I swear to God who made me, mo gbé yín débẹ̀ ni. Àgbà jẹ́jẹ́ àdègò jẹ́jẹ́ jẹ́jẹ́ lọ́mọ òkú lọ o. Ìyá wèrè wà lẹ́kọ̀ọ́, bàbá wèrè wà lẹ́kọ̀ọ́. Ẹ ṣáà ṣáà gbé kó lọ tí wàá gbé mi. I swear to God who made me, if you talk bad about me, kò sí dáríjì, ẹ máa jẹ̀yà sẹ́yìn. Ìyá, let me carry you here. No freedom of speech mọ́ o. Ló ń gbọ́ ẹ ń pé ta ló sọ fẹ́ pọ̀fẹ́ lóhùn? Kò sọ́fẹ́ lóhùn mọ́ o. Tó bá ṣe lóhùn, o máa tẹ́wọ́ sí ni. You no get money, you go get problem. You still get money, you go get problem. Ṣóhun àìní mi ni. You no know people. Okay, now you get money, you no know people. Ènìyàn lásán ènìyàn. After you get money, ọ̀tọ̀ ni you go also get money. After you come get money, you go know people. If you come know people wey no get money, you go try hustle the money, connect to people, the right people wey go carry you reach there. Ọmọ ẹgbẹ́ ẹ débẹ̀. Èmi ní fẹsẹ̀ múlẹ̀, fẹsẹ̀ múlẹ̀ àwa wà, fẹsẹ̀ múlẹ̀ wà, àjẹsẹ̀ àwa wà wà. I swear to God who made me, nobody can for me. Ẹ nà kọ́lọ́ má jẹ́ kí n ṣẹni tí ó ní dáríjì mi. God máyà kọ́ máa wo wa mi wọ́n ló dá mi na you give me this grace. Don't let them dey disgrace this grace. Don't let them dey disgrace me, God. This grace, make I dey use am dey collect money, collect motor, build house.
Nǹkan ńláńlá ni mi ò fẹ́ wọ́n lé ayé mi mọ́. Ogun ìdè bá mi jà, ogun jàǹkáríwọ̀ bá mi jà lọ́nà, ó ti yẹ bẹ́ẹ̀. I swear to God who made you, ẹni tó bá ní ikú bá mi pàdánù kó tó déwájú mi. Ẹni tó bá ní kí tèmi dá, Ọlọ́run bá ń ṣe tiẹ̀ náà dáadáa. Anybody wey talk say make my own better, make their own too better. I know no freedom of speech o. Wá ṣe ibú kọ́ máa gbé ẹ̀ ńlẹ̀ o. Ayé ìjọ mẹ́ẹ̀kọ́ yẹ òyìnbó orí ibùkún school tán lọ ní pé there is freedom, no freedom of speech again. Máa kọ́ fi school pa á fún ẹ o. Àwọn tó nínú ìwé lọ́kọ́ pé freedom of speech, àwọn náà lọ tún máa fi ìwé yẹn náà, wọ́n tún máa gbé jáde pé nínú law wọ́n máa fi yẹ ẹ̀rán ọ̀rán yẹ lẹ́wọ̀n. Ọlọ́run ìjà ogun ẹ̀wọ̀n ó ti ẹ̀. No freedom of speech again o. Ìyẹn nínú yàrá ẹ̀ o, nínú yàrá ẹ̀ ní freedom of speech ó bá ti no freedom of speech again. Disgrace, let them dey disgrace me, God. Disgrace, make I dey use am dey collect money, collect motor, build house. Nǹkan ńláńlá ni mi ò fẹ́ wọ́n lé ayé mi mọ́. Ogun ìdè bá mi jà, ogun jàǹkáríwọ̀ bá mi jà lọ́nà, ó ti yẹ bẹ́ẹ̀. I swear to God who made you, ẹni tó bá ní ikú bá mi pàdánù kó tó déwájú mi. Ẹni tó bá ní kí tèmi dá, Ọlọ́run bá ń ṣe tiẹ̀ náà dáadáa. Anybody wey talk say make my own better, make their own too better. I know no freedom of speech o. Wá ṣe ibú kọ́ máa gbé ẹ̀ ńlẹ̀ o. Ayé ìjọ mẹ́ẹ̀kọ́ yẹ òyìnbó orí ibùkún school tán lọ ní pé there is freedom, no freedom of speech again. Máa kọ́ fi school pa á fún ẹ o. Àwọn tó nínú ìwé lọ́kọ́ pé freedom of speech, àwọn náà lọ tún máa fi ìwé yẹn náà, wọ́n tún máa gbé jáde pé nínú law wọ́n máa fi ẹ̀rán ọ̀rán yẹ lẹ́wọ̀n. Ọlọ́run ìjà ogun ẹ̀wọ̀n ó ti ẹ̀. No freedom of speech again o. Ìyẹn nínú yàrá ẹ̀ o, nínú yàrá ẹ̀ ní freedom of speech ó bá ti no freedom of speech again.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Ànà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan á dá Ànà lóhùn. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe. Àbí tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.